Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
It, then please leave my platform. Tẹ́ bá rí nǹkan tí mo fi title kìíní yẹn, mo ní Sisi Alagbo and fantasy. Let me reiterate and let me tell you, I will continue to speak about fantasy. And fantasy has been in existence before Sisi Alagbo. And pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, it will continue to exist. What is a sexual fantasy? Ẹ jẹ́ n kà jáde fún yín. A sexual fantasy is any mental image, thought, or story that turns you on. Ó wà very very unfortunate wípé àwọn kan ní, and it's so so degrading, it's so disappointing pé àwọn tó ń sọ ìlú òyìnbó náà wà. Àwọn tó ń sọ, mo fi pé wọ́n supposed láti jẹ́ educated people. Let me put it to you what I said on TikTok. I am not going to fault Sisi Alagbo for doing whatever nǹkan tó fẹ́ pẹ̀lú ara ẹ̀. The only thing tí mo fi fault ẹ̀ ni wípé ó wà careless. Mi ò ní fault anybody for engaging in any fantasy that suits you, that you love to engage in. But I can only advise you not to be careless. If you know you cannot protect any videos at all, don't take videos. And I want to assume that everyone on my platform has capacity. It's very degrading, very disappointing, very disgusting láti máa sọ fún adult, an individual telling an adult pé èèyàn kan ló kọ. Ẹ máa kàwé now. Most of you, gbà tẹ́ ti kúrò ní university, ẹ padà mọ́. I want to put it to you, for the nurses, for the doctors, for the carers, there are five principles of mental capacity. Number one, it is assumed that anyone that you want to assess has capacity. So I want to assume that anyone on my platform has capacity. Number one, it is assumed that anyone at all has capacity. Number one principle of mental capacity. Number two principle, ó ní wípé you have to support them to make decision. You are not going to coerce anyone. You are not going to force your decision or your own ideology on anyone. You have to support people to make decision. Wọ́n ti mọ decision tó fẹ́ make, you support them to make decision. Number three, unwise decision. The fact that someone has made an unwise decision does not make the person lack capacity. Number four, best interest. If you are supporting, if you are making decision on behalf of an individual, you have to make it in their best interest. So if èèyàn bá choose, even when you come to me, tí n bá sọ fún ẹ wípé, that is why I don't condemn people. Tí n bá sọ pé nǹkan tó fẹ́ ṣe yóò dáa, I cannot force you to change your stand. If you are making decision on behalf of people, it has to be in their best interest. And you cannot make decision on your own. Number five, less or least restrictive. You cannot restrict people. Ẹ̀yin tẹ́ ẹ wà educated, bóyá tẹ́ ti ṣetán ní university tipẹ́, excuse me, ẹ lọ ṣe training, ẹ máa padà sí school. Ó ń fi yín wọ̀n níta láti sọ pé ọ̀ bóyá ẹ dẹ̀ fẹ́ ṣàbòsí, ó fi yín wọ̀n níta láti sọ wípé an individual adult, ó adult kọ́ adult ní nǹkan, people with capacity. Ẹ lọ ka nǹkan tó ń pè ní mental capacity. I want to assume that everyone on this platform can retain information. Everyone on this platform can filter. Anyone on this platform can weigh the consequences of any information. So you cannot force people. By even saying it, you are downgrading yourself. You are showing people that you are not, you are semi-illiterate.
You are showing people that you are not educated. You are showing people that you only pass through school. School has not passed through you. Those are the five principles of mental capacity. I didn't know. Èmi kọ́ ni mo kọ́. Ó wà ńbẹ̀ to read. Educate yourself. You think gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, it will stop me from speaking, from talking about fantasy. Threesome is one of sexual fantasies. If your husband wants, if he makes your husband happy and you are able to protect yourself, whatever makes your husband happy is what you should do. And let me tell you the implication of this thing that I've just said that I said on TikTok. Ẹ̀yin tẹ́ ẹ gbé kinní yẹn síta, téèyàn bá ní kan méjì, ìkà méjì àfi ṣe ra ẹ̀, ẹ máa da ilé tó pọ̀ rú. Ẹ ti da ilé tó pọ̀ rú. You see all those men ranting, gbogbo wọn náà fẹ́ ṣe nǹkan yẹn. Ṣe rí kinní tó wà lọ́wọ́ àwọn èèyàn yẹn, it has now become a point of reference. Now the àlè wọn á máa gba ọkọ yín, ọkọ yín á máa jáde nílé. You know why? Because the àlè will bring it to the man pé, "See this, I want us to try this." Àlè ló máa máa offer ọkùnrin nísìn. Before, ṣebí èmi kò sọ lórí platform ni, èmi ò gbé wá. Ẹ̀yin gbé wá, ẹ fi pẹ́fẹ́. You think you can shut me? You think you can bully me to silence? You think I'm empty-headed? I will not say. Mi ní jẹ́ kó jáde lẹ́nu mi láti sọ wípé adult kọ̀ọ̀kan lọ́dọ̀ ẹnìkan, because I know the principle of mental capacity. Mi ní jẹ́ kó jáde lẹ́nu mi láíláí. And I'm so surprised. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, tẹ́ bá jẹ́ nurse àbí tẹ́ bá jẹ́ carer àbí tẹ́ bá jẹ́, ẹ lọ kà nípa mental capacity. There are things that people will not expect to hear from me as a nurse. Mi ò ní lè sọ because I understand what is capacity. I will not be able to say it to people wípé èèyàn kan ó fọ èèyàn kan lọ ṣe nǹkan kan, because I know the principle of mental capacity. It is assumed that everybody watching me now has capacity until you are proved otherwise. The fact that you are saying it, you are downgrading, you are degrading the personality of àwọn àgbàlagbà tẹ́ ń sọ fún. Principle of mental capacity márùn-ún ni. It is assumed that every individual has capacity until proved otherwise. Supports people to make right decision. Unwise decision does not justify that somebody, the person that has made unwise decision does not have capacity. Make decision in their best interest, less or least restrictive. If you tẹ́ bá jẹ́ social worker kìíní kan, tẹ́ bá mọ eléyìí tó bá wà nínú ọpọlọ yín, tẹ́ ní archive, you will not be part of those that will be saying, ó ní orí platform Yinka ló ti kọ ó ní. You are just giving yourself out to people to know your level. For those of you saying that, I won't say that. I've told you, I'm able to differentiate. When I'm online, it's Yinka TNT. When I'm at work, it's Oluyinka, and I can differentiate from my professional background and my social media background. I am telling you, either anybody likes it or not, I am educated. Mo dẹ̀ mọ̀wé, òun ni ò ní jẹ́ kí n reason bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń reason. Òun ni ò ní jẹ́ kémi sọ nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń sọ. And the fact that I don't come here to respond does not mean mo jẹ́ coward or I don't know what to say. I've got a lot to lose. I respect my children as much as they respect me because Bíbélì sọ pé ẹ̀yin ọmọ, ẹ̀yin òbí, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú. Àwọn ọmọ mi ò mú mi bínú, why tí mo ṣe máa mú wọn bínú? So I'm not able to behave the way others will behave. So before you can accuse people, before you can, when you say that, and wash àgbàlagbà down by saying that. I've handled cases. I have people that look up to me. I have few that I look up to. And I have clients that I look after. So even bó ṣe jẹ́ client, I cannot assume they lack capacity except I have done a capacity assessment for them. You, for the fact that you are opening your mouth and you are saying ìkọ̀kọ̀ sí nìkan, ó kàn ti mú yín. Ṣé ẹ̀yin ni mo fẹ́ máa bá relate? Ẹ̀yin lẹ fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ dá lóhùn, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn. How? How? Kò jọra wọn. Kò anybody tó bá ti sọ̀rọ̀ yẹn, kò mi ò lè dá yín lóhùn, kò jọra wọn. Principle of mental capacity, ọ̀pọ̀lọpọ̀ gan tó ní pìnì ò mọ̀, because ẹni tó bá mọ̀ ò ní accuse èèyàn kan pé kinní kan. Mental capacity kò jọra wọn.
So I'm different. And I've told you, I'm very dogged. My doggedness has brought me this far. No Jupiter can keep me short or can keep me quiet. I know my onions. I may not come and rant with, but I know my own. Àwọn èèyàn dẹ̀ rí wa. Because I will not react. I will not act the way you will act. The things that you say will not come out from me. Fantasy has been existing before Sisi Alagbo, and it will continue to exist. And people will do what they have to do to satisfy your husband. The implication of what you guys have done ni wípé ilé máa ma dàrú. Because now, for the religious women, now for the sentimental or sentiment ones, for the ones that carry kini kan, the man will not ask them. Now, gbogbo àwọn ọkùnrin ló ti fẹ́ try nǹkan tẹ́ gbé síta. They want to try it, and they will try it. The worst that could happen, they will start putting on mask. Yes, they will start putting on mask. Tẹ́ bá rí gbálẹ̀ máa rá mi. The worst that will happen, they will leave Lagos, leave kini kan, and go to Sokoto, and go to Cameroon. The worst that will happen, the husband will leave Nigeria and come to London, to America to do whatever he has to do. The worst that could happen, the husband will leave London, go to Nigeria to do whatever he has to do. Ẹ gbé síta, ẹ̀yin lẹ kọ́ àwọn èèyàn. And now, even all those men you see ranting, you want the coke. Even all the men you see ranting now, they want to practice it. That video has become a point of contact. Men, women, get ready to lose your husband. Not kò ń ṣe pé ó máa kú o. Ìwọ tó o bá tán bá ti fi lọ̀ ẹ́, tó o bá ti ṣe, wọ́n máa sọ fún ẹ, àwọn àlè wọn máa sọ fún wọn pé, "Do you want this?" Kò nídìí káwọn èèyàn lo káyámátá mọ́. Ẹ ti gbé káyámátá síta nísìn. That is the original káyámátá that men will be using, that àlè will be using to take your men away. And can I tell you, any man tó bá ti engage nínú yẹn is a state of no return. You will cry. There is a state of no return because that video has become a point of contact. It has become a point of reference. Men will want to experience it. Even some ladies too will want to experience it. Ṣé I just said it on my platform. Ẹni ẹ̀ ń lẹ́ka wọn. Òun ló ń kọ́ adult. Can you hear yourself out? Ẹ̀yin tẹ́ ìmí inú yín ìlú òyìnbó ló wà. Ìmí inú yín Nàìjíríà ló wà. Can you hear yourself out? And you, ẹ̀yin lẹ máa wá sọ̀rọ̀ tèmi máa wá down. Ah, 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 Yinka. Èmi á wá down. I've just said it now. Principle of mental capacity. Five principles of mental capacity. For everyone on this platform has capacity. It is assumed everyone has capacity. Everyone on this platform is an adult. And once you have capacity, you are able to weigh information. You are able to retain information. You are able to filter information once you have capacity. So tó bá wà ń bí báyìí, tí bá Yínká bá ní kó lọ tọwọ́ bọ̀nà, you just ẹjọ́ ẹ kàn fọ́ máa forúkọ mi trend. And I like it because the more you talk about me, the more people follow me. When 10 people visit my platform, 8 will stay. 8 will glue to that platform. Fantasy will remain fantasy. And you cannot tell people how to fantasize. You cannot tell people how to live their lives. You cannot control people's life. Whatever they want, they will do with their own body. The only fault that girl has is pé ó wà careless. For those of you that want to cry, for those of you that want to rant, rant from now till tomorrow, I'm not going to attend to you. You all know now that nǹkan tó wà lọ́pọlọ mi ó ju ọ̀pọ̀lọpọ̀ orí ọpọlọ lọ. Because I wouldn't sound the way tẹ́ ṣe ń sound. Ipe Yinka kìíní kan mí. When I know about my capacity, when I know my onions, when I know the right thing, when I know that even people with capacity at tó bá dé court gan, even when you make a decision and the judge feels the decision will not, it will be detrimental to whatever is to you, the judge can use inherent jurisdiction to overrule your own decision. When I know up to that kini, èèyàn kan bá máa sọ pé kinní kan, you people should argue intellectually. Stop giving yourself out láwọn èèyàn kan lè mọ ibi tí level yín dé. Ẹni bá ní ṣìkà méjì, á fi kan ṣe rẹ̀. Nobody, I am, see, I'm faulting the camera. I'm faulting the video. I do not have right. It's an infringement of Excuse me. Mi ò ní right láti fault ẹ̀ for using her own body to do whatever tó ṣe wish láti ṣe. No one has the right to fault her. The only thing tí mo fault ẹ̀ ni pé the video. I do not even have a right to fault her for taking the video, because some of them will want to keep the video. Ipe àti máa lọ ṣe kinní yẹn all the time. Àwọn máa keep video yẹn, á lè máa rose wọn. But pé wà careless ni mo máa fault ẹ̀ fún. It's her body. I said it on TikTok. I used to have a client tó ti dàgbà, tó ń fẹ́ àgbàlagbà obìnrin tó ń date ọmọ kékeré ọkùnrin. Àgbàlagbà bíi 45 tó ń date ọmọ 21. Wọ́n ní kó filẹ̀, ó lóun wà in love because she has capacity. Ọmọ yẹn ń gbowó lọ́wọ́ ẹ̀. She has capacity to decide over her finances, over her money. She has capacity to spend her money the way she likes. She has capacity to go into any relationship she wishes to go into. So nobody, gbogbo wọn ní ọkọ, nobody can stop her from dating. Yet, bọ̀bọ́ yẹn wà abusive, physically abusive to her. Financially, ó abuse ẹ̀. But ọmọ yìí sọ pé sẹ́ òun ò ní filẹ̀. Tó bá jẹ́ yín ni, ó fọgbọ́n ẹgbẹ́ ìyá ẹ̀, ẹgbẹ́ ọmọ ẹ̀ ló ń fẹ́, kíní kan. Go and study. Stop giving yourself out to people. It's not by coming to abuse. It's not by coming to curse. It's not by coming to rant. It's not by coming to attack. Go and study. Ṣé àwọn tó máa kọ nǹkan, tó máa kọ nǹkan tèmi ni máa tukọ̀ fún wọn tí mo máa send ẹ̀ padà sí wọn, ṣé àwọn ló máa sọ̀rọ̀ sí èmi tó máa dùn èmi? Tó máa dùn èmi. Go and ẹ lọ ẹ go and study. You cannot say an individual adult ipe ó ń kọ́ nǹkan lọ́wọ́ adult. It's very degrading sí adult yẹn. Ẹ ti sọ di ọmọdé. Emotional abuse ni to be saying pé adult nǹkan nǹkan lọ, abuse ni if you don't know. Tó bá jẹ́ adult tó mọ nǹkan tó ń ṣe tó wà ní ìkànnì yìí, á take yín up. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn, tó bá jẹ́ adult ni tó wà níbí báyìí, ipe ìwòwò ẹ̀ kò kàn yín, kò ń ṣe problem yín, kò kàn yín. Òun ló lára ẹ̀, n tó kàn yín ni bó ṣe bọ́ síta lọ́wọ́ ẹ̀. You cannot tell people how to fantasize. Fantasy wà nínú ìwé, and one of those things ló wà nínú nǹkan tó wà ní fantasy. You cannot tell them. Now, that video ó máa ba ilé jẹ́ because it has now become a point of reference. It has become a point of reference. And every man that has that video, I can tell you categorically, will want to try it out. I swear to God, every man that has that video, àbẹ́mi ni mo tún gbé video síta, will try it out. That kind of video should have been a video tó yẹ pé ẹ máa hold, kò ní jáde rárá. Tẹ́nìyàn bá ní, tó bá ní kà méjì àfikàn ṣe ra ẹ̀. Ẹ̀yin ìyàwó ilé, ah, mo pity yín, ẹ gbà. Àfi tó bá wà open minded. Èyí tó bá wà open minded tó dẹ̀ wà exposed. Èyí tí ò wà open minded, fàkátì ẹ gbà. Because the àlè will introduce you to your husband. The àlè, even your husband tí ò tí ì rí fídíò yẹn, the àlè will take it to your husband. Kò ẹ wọn ò nídìí káyámátá mọ́. Wọn ò nídìí àgádágodo mọ́. Àgádágodo nìyẹn, ó ti dé. Àgádágodo tó fún máa mú mọ́kùnrin nìyẹn. That is the real àgádágodo. That is kayamata. Because all these men ló ní, and I can tell you for free, all out of 100 tó ní fídíò yẹn, 80 fẹ́ try ẹ̀. I can tell you for free, out of 100 obìnrin tó ní fídíò yẹn, 50 fẹ́ try ẹ̀. What can you do to that? That video has become a point of reference. That video will break so many homes. A lot of homes will be broken over that video. Especially àwọn ilé tí wọn ò bá ní a very free mind. Ilé tí ọkùnrin bá mọ̀ pé ìyàwó òun wà rigid, ìyàwó òun wà flexible, kò ní bá sọ, ó máa bọ́ síta ni. And once a man starts that, once a man tó bá ti engage in that, forget it, is a state of no return. What can you do to it? And I will continue to say, fantasy is fantasy.
Whatever makes you happy, whatever keeps you with your husband. I am not encouraging you to go do it out there, but whatever makes you happy with your husband, do it. Any fantasy that keeps you happy, that is not detrimental to your health, that you have done your risk assessment and you don't owe anybody explanation, is between you and your man, do it. I'm telling you, that video has come to stay and it has become a point of reference.